Yìn Olúwa. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò Àkókò Oore Ọ̀fẹ́. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ ti ń gbọ́ wa lórí ẹ̀rọ rédíò WUST 1120 AM. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú àǹfààní ńlá yìí wá fún gbogbo wa láti gbọ́ wa lórí ẹ̀rọ ayélujára amóhùnmáwòrán. Ọpẹ́ ni fún Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá wa ọ̀run, fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti jẹ́ ọmọ Ọlọ́run. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ lákòókò yìí. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ wá gbọpẹ́ gba ìyìn wa. A dúpẹ́ fún gbogbo àwọn olùgbọ́ ètò yìí lórí ẹ̀rọ rédíò. A dúpẹ́ fún àǹfààní tẹ́ tún fi fún wa báyìí láti gbọ́ yín. Olúwa, ẹ gbà yín gbọpẹ́ o. A wá fi ohun gbogbo lé yín lọ́wọ́ lákòókò yìí, ẹ gba ìṣàkóso. Lópin gbogbo, ẹ jẹ́ kórúkọ yín kó di àyìn lógo. Jésù Olúwa wa, àmín. Ẹ lé lákòókò yìí, a máa sọ̀rọ̀ nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo wa la mọ̀ wípé àkókò tí a wà yìí, ó jẹ́ àkókò tí ó léwu, ó jẹ́ àkókò tí olúkúlùkù ń fi ara pamọ́. Òní ó fi ṣe pàtàkì. Ọ̀rọ̀ Ọlọ́run fi ìdí òtítọ́ pàtàkì yìí múlẹ̀ wípé ohun iyebíye ni ẹ̀jẹ̀ Jésù, ohun tí ó ṣọ̀wọ́n ni ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Kristi òun la fi gbà wá là. Ẹ̀jẹ̀ Jésù Kristi òun ni ààbò wa. A ní ìṣẹ́gun ńlá nínú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo agbára pátápátá èyí tí ó wà nínú Ọlọ́run, òun náà ló wà nínú ẹ̀jẹ̀ Jésù. Tó náà, ẹ̀yin ará, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìdáǹdè ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìgbàlà ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo wa la ṣàkíyèsí pé àrùn àjàkálẹ̀ àrùn onírúurú ló ń lọ nígboro, ṣùgbọ́n a dúpẹ́ pé a ní oore ọ̀fẹ́ láti wà nínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Kristi náà ni ààbò wa. Hallelujah! A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ yẹ ká wo ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú ìwé Kólósè orí 2. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ o. Ìwé Kólósè orí 2 ó ní a máa kà. Kólósè orí 2, ẹsẹ̀ 13 àti títí dé 15. Kólósè orí 2 ó ní a máa kà lákòókò yìí láti fi ìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀. Àti ẹ̀yin, Kólósè orí 2 ẹsẹ̀ 13, àti ẹ̀yin ẹni tí ó ti kú nínú ẹ̀ṣẹ̀ yín àti àìkọlà ara yín, mo ní ẹ̀yin lè ó sì ti sọ di ààyè pọ̀ pẹ̀lú rẹ̀, ó sì ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì. Ọ̀rọ̀ náà sọ fún wa wípé a rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà nípa agbára ńlá tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. A rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà nípa agbára ńlá tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. A rí ìdáríjì gbà, a rí oore ọ̀fẹ́ gbà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù Kristi ní ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tí a pa fún wa. Nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a rí ìyè, ìdáríjì ẹ̀ṣẹ̀, àlàáfíà, ayọ̀, ìwòsàn, ìlera, ìdáǹdè. Nípa ẹ̀jẹ̀ rẹ̀, ó gbà wá lọ́wọ́ ìbínú tí ó ń bọ̀, ó wẹ ọkàn wa mọ́ láti lè sin Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù ṣọ̀wọ́n lọ́pọ̀lọpọ̀, ó ṣe iyebíye, ẹ̀jẹ̀ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ fún wa nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 20 ẹsẹ̀ 28, sọ fún wa pé ẹ̀jẹ̀ Jésù Kristi yìí o, ẹ̀jẹ̀ Ọlọ́run gan ni. Kí ni àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀jẹ̀ Jésù fún wa? Èkíní, ìrètí fún ẹlẹ́ṣẹ̀. Ọ̀rọ̀ náà sọ fún wa wípé ìrètí fún ẹlẹ́ṣẹ̀. Ètò àríkà nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 14. Kólósè orí 1 ẹsẹ̀ 14, òun ló sọ fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run, nínú ẹni tí àwa ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀. Nínú ẹni tí àwa ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, A ní ìdáríjì ẹ̀ṣẹ̀, a rí ìdáǹdè gbà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, a rí oore ọ̀fẹ́ ńlá gbà. Bákan náà ni tá a bá wo ìwé Éfésù, ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7 sọ wípé nínú ẹni tí àwa ní ìràpadà wa nínú ẹ̀jẹ̀ rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. A rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, a rí oore ọ̀fẹ́ gbà, a rí ìràpadà gbà nínú ẹ̀jẹ̀ Jésù. Lọ́nà ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé nípa ẹ̀jẹ̀ kan náà òun ni a fi bá Ọlọ́run làjà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú ẹ̀ la fi rí bá Ọlọ́run làjà. Kò sí ẹ̀ṣẹ̀ kan bó ti wù kó tóbi tó, ó pààyàn ní, ó jalè ní, ó ṣẹ́yún ní, kò sí bí ẹ̀ṣẹ̀ náà bó ṣe lè burú tó, ẹ̀jẹ̀ Jésù Kristi á wẹ̀ mọ́, á wẹ̀ wá mọ́, á sọ wá di ọ̀tun. Ṣùgbọ́n èyí ò fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti lọ máa dẹ́ṣẹ̀ o pé à ní bá kúkú ti dẹ́ṣẹ̀, màá rí ìdáríjì gbà. Rárá, nǹkan tá à ń sọ ni wípé kò sí bí ẹ̀ṣẹ̀ ènìyàn ṣe lè tóbi tó kó má lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Kólúwa kó ràn wá lọ́wọ́, kólúwa kó ṣàánú fún wa. A ní láti mọ èyí nínú ọkàn wa wípé ẹ̀jẹ̀ Jésù Kristi òun ló ń wẹ̀ wá mọ́. Bí a bá dẹ́ṣẹ̀, kí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀jẹ̀ Jésù á sọ wá di mímọ́. Gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú ìwé Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 7 dé 9. Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 7 sí 9. Ẹ̀jẹ̀ Jésù ní agbára láti wẹ̀ wá mọ́, láti tú wa sílẹ̀ nínú gbogbo ìdè, láti sọ wá di pípé, láti sọ wá di mímọ́. Ohun kejì tí ẹ̀jẹ̀ Jésù ń ṣe, ẹ̀jẹ̀ Jésù ní ìdánilójú òmìnira wa pé nínú Jésù òun ni a ti lè ní òmìnira. Ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan ló ń pa èṣù lẹ́nu mọ́ o, kò sí nǹkan míì. Ẹ̀jẹ̀ Jésù òun ló ń pa èṣù lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ náà ni ó sọ Sátánì di ẹni tí ó pòfo pátápátá lórí ayé wa. Ẹ̀jẹ̀ Jésù ni o, òun ló sọ wá di òmìnira, òun ló sọ wá di ẹni tó lè yangàn nínú Kristi. Ẹ̀jẹ̀ náà ni ó fún wa ní oore ọ̀fẹ́ ńlá. Bákan náà ni ẹ̀jẹ̀ Jésù, a rántí ìtàn tó wà nínú ìwé Ẹ́kísódù orí 12, nígbà tí Ọlọ́run ti ṣe tó ti fi gbogbo agbára hàn, tó ti rán gbogbo àrùn àjàkálẹ̀ àrùn, fọwọ́ agbára hàn Fáráò, tí Fáráò kọ̀ pé òun ò ní tú àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀. Ọlọ́run wá sọ pé ó dà, ó kù ẹyọ kan, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ fi sàmì sílé yín. Nígbà tí wọ́n fi sàmì sílé ńkọ́ o, ẹ̀jẹ̀ náà ó tú wọn sílẹ̀. Gbà náà di òmìnira o. Wọ́n wá sọ fún gbogbo ẹ̀yin olùgbọ́ mi lórúkọ Jésù wípé ẹ̀jẹ̀ yìí á jẹ́ ààbò fún yín. Àjàkálẹ̀ àrùn kankan kò ní ya ibùgbé yín o, kò ní ya lé yín lórúkọ Jésù Kristi, torí ẹ̀jẹ̀ yìí ó lágbára. Ìwé Lẹ́fítíkù orí 27, Lẹ́fítíkù orí 27 ẹsẹ̀ 11, ó jẹ́ ká mọ̀ wípé agbára ìyè ó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bí Jésù Kristi ti jẹ́ agbára, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ Jésù jẹ́ agbára. Bí Jésù Kristi ti jẹ́ ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ Jésù jẹ́ ìṣẹ́gun fún wa. Gbogbo ìgbà tí a bá pe ẹ̀jẹ̀ Jésù, òun náà ni à ń pe Ọlọ́run. Lọ́nà ó ṣe pàtàkì fún wa lọ́pọ̀lọpọ̀ láti máa pe ẹ̀jẹ̀ Jésù sórí ayé wa. À ń jáde ni o, à ń wọlé ni o, à ń lọ sùn ni o, à ń rìn nígboro ni o, ẹ máa pe ẹ̀jẹ̀ Jésù. Pápá lákòókò tá a wà yìí, a mọ̀ wípé ẹ̀jẹ̀ Jésù á jẹ́ ààbò fún wa. Ògo ni forúkọ Olúwa. Ohun kẹta ni pé ẹ̀jẹ̀ Jésù ni ohun tí ó pa Sátánì lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ náà ni ìrékọjá. Bí a bá ti pe ẹ̀jẹ̀ Jésù, èṣù ò lè wá sọ́dọ̀ wa.
Àrùn ò lè wá sọ́dọ̀ wa, ikú ò lè wá sọ́dọ̀ wa, àrùn ò lè wá sọ́dọ̀ wa. Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wọ́n fi sàmì sílé wọn. Áńgẹ́lì apanirun kò má lè pa wọ́n run. Bákan náà ni àwa náà lọ́jọ́ òní tó gbé Jésù Kristi, ọ̀kan náà ní lánàá, ọ̀kan náà ní lónìí, ọ̀kan náà ní títí ayérayé. Tá a bá ti pe ẹ̀jẹ̀ Jésù Kristi sórí wa, ààbò Olúwa á dájú. Mo fẹ́ kí á mọ̀ wípé ẹ̀jẹ̀ Jésù òun ni agbára wa, òun ni agbára wa, gẹ́gẹ́ bí ìwé Sakaraya orí 9 ẹsẹ̀ 11 dé 12 ti sọ. Sakaraya orí 9 ẹsẹ̀ 11 dé 12. Bí ọ̀tá bá ta ọfà rẹ̀ sórí wa, a lè wọ ibi odi agbára wa ká sá pamọ́ síbẹ̀. Ààbò Olúwa á dájú lórí wa. Bíbélì wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀, ó yè. Gbogbo wa la máa yè lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó jẹ́ ibi agbára, ó jẹ́ ibi ààbò. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí bákan náà, a lè rí ìmúpadàbọ̀sípò gbogbo àwọn nǹkan tí èṣù ti jí lọ. Hallelujah. Bíbélì sọ wípé olè kì í wá bí ó ṣe láti jalè, láti pa àti láti parun, ṣùgbọ́n Jésù Kristi wá ká lè ní ìyè, ká lè ní lọ́pọ̀lọpọ̀. Ohun gbogbo tí olè ti jí lọ, Sátánì nínú ayé wa, a lè rí gbà padà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi bákan náà la ní ìṣẹ́gun. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ni a lè ṣe àṣeyọrí. Ẹ̀jẹ̀ Jésù òun ló máa mú wa borí gbogbo ogun èṣù. Lórúkọ Jésù, a ó borí o. Nípa ẹ̀jẹ̀ Jésù, a ní ààbò tó dájú, ààbò tó dájú tí ọ̀tá kò lè ré kọjá. Ẹ̀jẹ̀ Jésù Kristi òun ni ó fún wa ní ààbò. Ẹ̀ka tẹ́ bá wo ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10, ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10 sọ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀, ó sì yè. Olódodo ló sá wọbẹ̀ o. Ẹ jẹ́ ká rántí pé ẹ tó ti gba Jésù Kristi lólúwa àtolùgbàlà, òun ló ní òdodo Kristi. Torí náà, tó bá sá wọbẹ̀, á rí ìgbàlà. Ǹjẹ́ ìwọ ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà? Ẹni tó bá gba Jésù, òun ló lè sá wọbẹ̀ o. Torí náà, ẹ jẹ́ ká fìyẹn sí ọkàn wa. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ní ìdáláre, a ní ìdáláre, gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 5 ti sọ fún wa. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8 àti 9. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8 àti 9. Èṣù kò ní agbára láti dá wa lẹ́bi mọ́ tí a bá ti ní Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa. Èṣù kò ní agbára láti dá wa lẹ́bi. Ẹ̀yin ará, èṣù ò lágbára láti dá wa lẹ́bi o tá a bá ti ní Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Ẹ̀jẹ̀ Jésù á máa dáàbò bò wá. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 1. Ìwé Róòmù, ìyẹn ní èpísítẹ́lì sí àwọn ará Róòmù orí 8 ẹsẹ̀ 1. Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú Kristi Jésù, àwọn tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Ǹjẹ́ nísinsìnyí ẹ̀bi kò sí fún àwọn tí ó wà nínú Kristi Jésù. Ẹ̀bi kò sí fún ọ, ẹ̀bi kò sí fún mi, nítorí a ti wà nínú Jésù Kristi, a ti ní ìdáláre nínú Jésù Kristi. Torí náà, ẹ̀yin ará, lọ́kùnrin lóbìnrin, ní gbogbo bí tá a ti ń gbọ́ mi kárí ayé, kò sí ìdálẹ́bi mọ́ fún yín o. Ẹ̀jẹ̀ Jésù ti sọ yín di òmìnira. Ẹ ká wo nǹkan tí Bíbélì sọ nínú ìwé epistẹ́lì sí àwọn ará Róòmù tí a sọ lẹ́ẹ̀kan. Mélòó mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀ lẹ ó gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. Nísinsìnyí tá a ti di ọmọ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi òun ló fún wa ní ìdáláre.
Lórí ẹ̀yin ará, a ní ìdáláre, kò sí ìdálẹ́bi mọ́ fún wa nítorí pé a ti di ọmọ Ọlọ́run. A ní ọrọ̀ ńlá nípa ẹ̀jẹ̀ Jésù. A ní ọrọ̀ ńlá nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ìwé Ẹ́kísódù orí 12 ti sọ fún wa, ẹsẹ̀ 35 àti 36. A ní ọrọ̀, a ní ìyè, a ní àlàáfíà ńlá. Torí náà, ẹ̀yin ará, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà, a wá fi ọpẹ́ fún Olúwa fún ẹ̀jẹ̀ Jésù. A ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún àjíǹde tán ni, ọdún àjíǹde wà ń ta, gbogbo wa náà la mọ̀ bẹ́ẹ̀. Kí ni Jésù Kristi jìyà? A kan ìṣó mọ́ lọ́wọ́, a kan ìṣó mọ́ lẹ́sẹ̀, a fi ọ̀kọ̀ gún lẹ́gbẹ̀ẹ́, a fi adé ẹ̀gún dé lórí, a nà ní pàṣán 40. Ẹ̀yin ará, Jésù jìyà fún wa o. Ó yẹ kí àwa náà ká fi ayé wa fún Jésù. Jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi, bá bá rí ẹnikẹ́ni tí ò tí ì fi ayé rẹ̀ fún Jésù, tí ò tí ì gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, àkókò nìyí fún wa láti ṣe bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, Olúwa ṣe ìlérí pé òun ó dáríjì, òun á wá fi ẹ̀jẹ̀ òun oníyebíye, òun á fi wẹ̀ ẹ́, á wá di ẹni mímọ́. Torí náà, ẹ̀yin ará, ó tọ́ fún wa láti fi ayé wa fún Jésù, láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó lágbára, ó lè wẹ̀ wá mọ́, ó lè sọ wá dọ̀tun, ó lè sọ wá di mímọ́, ó lè mú wa bọ̀ sípò, ó lè dá wa láre, ó lè ṣẹ́gun fún wa. Ká máa pe ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ìgbà. Kí n tó lọ, ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ sọ nínú ìwé orin Dáfídì tí gbogbo wa mọ̀. Ìwé orin Dáfídì orí 91. Olúkúlùkù ló ti ń ka ẹsẹ̀ Bíbélì yìí o. Àwọn tí ò tí mọ̀ tẹ́lẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ nígbà tí àjàkálẹ̀ àrùn tó ń pè ní kòrónà tó ti ń jà. Ẹ jẹ́ ká wo ìwé orin Dáfídì orí 91 láti ẹsẹ̀ 1. Ó ní, ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, ohun kìíní tẹ́ kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ní ká ẹ jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo. Ta ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo? Òun náà ni Jésù Kristi. Ìlérí Ọlọ́run ó máa wá sí ìmúṣẹ nínú ayé wa, torí Ọlọ́run sọ wípé búburú kan kò ní ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn kò ní ya ibùgbé ẹ̀, torí nítòótọ́ òun ò gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Ẹ̀yin ará, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, á gbà wá kúrò lọ́wọ́ àjàkálẹ̀ àrùn. Tá bá wo ẹsẹ̀ 10, ó sọ pé búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ ilé rẹ. Lórúkọ Jésù, àrùn karùn kò ní súnmọ́ ilé yín o. Àjàkálẹ̀ àrùn yìí kò ní ya ibùgbé yín o, ní orúkọ Jésù. Ẹ bá mi ṣàmì o bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Ọlọ́run ṣe ìlérí wípé nítorí tí ẹ fẹ́ òun Olúwa, ó ní búburú kan kò ní ṣubú lù ọ́. Ọlọ́run yóò gbé ọ lékè, òun yóò gbà ọ́. Ẹ̀mí gígùn lòun ò fi dá ọ lọ́lá. Torí náà, ẹ̀yin ará, ẹ̀mí gígùn ni Olúwa yóò fi dá wa lọ́lá o. Ẹ jẹ́ ká gbàdúrà àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lákòókò yìí. Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ ìyè tó sọ fún wa wípé agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, wípé ká máa pe ẹ̀jẹ̀ Jésù sórí wa ní gbogbo ìgbà. Ògo ni fún orúkọ yín. Olúwa, ẹ ti ṣe ìlérí pé búburú kan kò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn kò ní ya ibùgbé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àjàkálẹ̀ àrùn kò ní ya ibùgbé, kò ní ya ilé wa. Lórúkọ Jésù, ìlérí tẹ́ ẹ ṣe wípé ẹ̀mí gígùn lẹ́ ò fi dá wa lọ́lá, Olúwa Ọlọ́run alágbára, ẹ̀mí gígùn ẹ wá fi dá wa lọ́lá, ẹ wá ràn wá lọ́wọ́, ẹ wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé wa.
Ògo ni fún orúkọ Olúwa. Ǹjẹ́ Olúwa, ẹ wá pa wá mọ́ kúrò nínú gbogbo ibi, kúrò nínú gbogbo ewu, kórúkọ ńlá yín kó sì di àyìn lógo. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ṣé púpọ̀. Tí a bá rí ẹni tó ní ìbéèrè, kí ó lè pè wá lórí aago 240-360-2938. Ó lè pè wá lórí aago 240-360-2938. Ẹ lágbára Ọlọ́run, a ó tún máa kàn sí wa lórí ètò yìí bí Olúwa ti ń bẹ láàyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó fún wa láti gbọ́, tàbí ẹ lè kọ̀wé sí wa. Àdírẹ́sì wa ní 9100 Bossa Road, Laurel, Maryland, zip code 20723. Ẹ ṣé púpọ̀. Olúwa wà pẹ̀lú wa o. Ó dìgbà kan náà o, a tún máa gbúrò ara wa lórí ètò yìí. Ẹ ṣé.